Happened? Pé bàbá báyọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ àbí? Fóònù yẹn wà on hold, ẹ má bínú. Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Òun ló mú Sam Larry sọ pé all stations settled, case closed, wọ́n ti gbé sí òkú òkè bá láàyè rojọ́ àdàbí àdá. Bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bàbá, mò ń gbọ́ yín.
Mo ní court kan tí mo gbọ́dọ̀ sáré lọ attend sí. Ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ jẹ́ kí n sáré béèrè láti kíní lọ́wọ́ yín, mo jẹ́ fẹ́ béèrè. So ẹjọ́ ìwà ń court àbí? No retreat, no surrender, àbí bàbá?
Àwọn ẹjọ́ ṣẹ̀ wà ń kóòtù, ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Because irú ọ̀rọ̀ tí ọmọ yìí sọ yìí, ó fẹ́ da ẹjọ́ yẹn rú ni. So gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn kò sí ètò ìjọmọ́ lọ́bẹ̀. Ṣé ẹgbẹ́ bẹ́ẹ̀ náà nìyá Mohbad jáde? Ká nígbà tí ṣe ọmọ yẹn, bí ìyá Mohbad bá sọ pé èmi kọ́ mo bí ọmọ nìyẹn. Èyí náà tẹ̀ tí mo rìn tí mo ti rìn.
Ẹ ti rí.
Pé ọmọ mi.
Èmi tẹ̀ ti tú àṣírí. Mo sọ pé ẹ ti ṣe DNA pẹ̀lú Mohbad, ẹ̀yin lẹ́bi. Mo ti tú àṣírí.
Ẹ fi gbogbo wọn lẹ̀. Ó ń ṣe DNA sìn, ó ń sá káàkiri, ó ń sá káàkiri. Ìyá Mohbad náà tó ti fọ́kùn, wọ́n ti fọ́kùn gbẹmu tí ò mọ ibi tó ń lọ. Wọ́n fọwọ́ àbú ṣàbúlálejò, àbú ó tún dunnú. Owó àbú wọ́n fi ń ṣàbúlálejò. Ẹ má jẹ́ sọ̀rọ̀ púpọ̀ nípa yẹn. Jẹ́ ká yà dára tán. Thank you.
Bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tí lọ. Bàbá ti dúpẹ́, má bínú. Ṣé gbogbo yín ń gbọ́? Ṣé gbogbo yín ń gbọ́? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. A máa wá analyse ẹ̀ lọ́la. A ti sọ̀rọ̀ tán lónìí. Ẹ jẹ́ ká máa dissect nǹkan tí bàbá yẹn sọ yẹn. Ṣáà pé mi sọ fún gbogbo yín. Ṣé ní èdè máa ń di ọmọ olórí burúkú yẹn ni? Ẹ wo Kàrímọ́, kí ni Kàrímọ́ ṣe fún? Tó ní káwọn tó ń jà fún òun kọ́ máa attack Kàrímọ́. Èdè dì í, Kàrímọ́ bọ́ta sọ̀rọ̀. Kí ló mú tó lọ bá Sahara Reporter? Nǹkan tó ṣe tó attach ẹ̀ mọ́ bàbá yẹn. Ẹ̀yin olórí burúkú tẹ wà lórí Instagram, because Instagram yẹn, àwọn táyé wọn ti jóná ló wà mẹ́. Mi ìbẹ́yìn supporter mi sọ̀rọ̀. Ẹ̀yin supporter mi, I love you also very much. Ẹ̀yin intellectuals lẹ́ ń tẹ̀lé mi lórí Instagram, but majority àwọn tó wà mẹ́, olórí burúkú ni wọ́n. They listen to attack, they don't listen to understand, they don't listen to assimilate. For the upset time, bàbá yìí sọ pé òun ò mọ nǹkan kan pọ́n ṣe ti ọmọ ẹ̀jẹ̀ yìí, sọ pé Wùmí innocent. Ẹ̀ ń sọ fún mi pé ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ. Bàbá ti sọ́ọ̀sì Liam àti Wùmí ò ń ṣe family Mohbad. Wùmí gbé ọmọ lọ fọlọ́mọ. Elégùṣì, we need you. I challenge you to come and debunk that petition. Bàbá ti sọ̀rọ̀ ń sìn sue wa lọ sí court, gbogbo wa ló máa sue kẹ́ni yẹn fò ní. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. No retreat, no surrender. Ẹ bá mi sọ fún Very Dark Man, pàdí mi, ẹni kó lọ retract gbogbo nǹkan tó sọ lánàá yẹn. Ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. We are not relenting. We are not giving up until we get justice. Bàbá sọ pé ó ti ń rẹ òun. Ẹ̀yin supporter justice for Mohbad, mo bẹ̀ yín ní lórúkọ náà. Ẹ̀ ní dáyé yín ṣe. Ẹ bá wa support gbogbo nǹkan tá need. GoFundMe, Access Bank, tá a máa fi ja ìjà yìí dópin, tá a máa fi jà á lájà yege. We are not relenting. Wọ́n ṣe ṣe ṣe, wọ́n lọ gbá àwọn èèyàn dìde, wọ́n ní kọ́ lọ máa flag GoFundMe, wọ́n ní kọ́ lọ máa ṣe gbogbo ẹ̀ kábàá lè má fi ṣe ẹjọ́. Ṣùgbọ́n lóhun tó wà níjà àròkò kúrò mẹ́. Ẹ jẹ́ kó yẹ yín pé Senior Advocate of Nigeria Wahab Shittu kò ń ṣe kò kéré nínú ayé rárá. Ẹ lọ Google ẹ̀, ẹ lọ Google ẹ̀. Kò jẹ́ kó gba ẹjọ́ yìí lọ́wọ́ wa. Ṣùgbọ́n bàbá yẹn wò ó pé abiyamọ lòun náà, ó lè rí ìtara ọmọ lára bàbá. Mo ẹ wá sọ pé bàbá fẹ́ jogún ọmọ, táyé yín fẹ́ bàjẹ́ ni. Ṣé Mohbad ń fìdí bàbá yìí látijọ́ tó ti kú? Bàbá is living fine. Àwa ọmọ bàbá, àwa.
Support ẹ̀. Ojoojúmọ́ ni bàbá yìí ń sunkún kíkorò. Ojoojúmọ́ ni bàbá yìí ń sunkún, is bleeding. Àrídi ọ̀bọ ńláàgùn inú ara ẹ̀ ní ò jẹ́ ká mọ̀. Is in pain. Ìtọ́wọ́ òun ló lose ọmọ. Mo sọ fún yín pé tí Wùnmí bá dé pé Wùnmí love Mohbad, tí Mohbad ló ní ọmọ owó ẹ̀ yẹn, kò ní ṣe birthday fọmọ ní 8 months tí Mohbad wà lórí ilẹ̀ tán tí sin. Olórí púpọ̀ yín wá sọ pé bàbá ń kọrin kiri. Orin tí bàbá ń kọ, ó fi ń pariwo ní. Ṣó gbowó níbi tó ti ń kọrin? Ṣó ń jẹun níbi tó ti ń kọrin? Ṣó ń mu cocktail níbi tó ti ń kọrin? Orin yẹn ló fi ń pa ìrònú ẹ̀ rẹ́. Bàbá sick internally, ta ló fẹ́ sọ fún? Bàbá yìí sọ statement kan, ó ní ṣe bóun lòun yọjú àti bàbá Mohbad. Ó dàtijọ́ tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, àgbọ́ àríyá Mohbad, àríyá Wùnmí, àrí bàbá ẹ̀. Wùnmí wàá jẹ́ sọ́nà bọ̀ọ̀yà, èmi mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Tí Nigeria Police á fi bàbá Mohbad kọ́ yín lọ́rùn, tí nǹkan kan bá ṣe àbí tó bá ṣe àwọn tó ń tẹ̀lé wọ́n, ẹ ti ń ṣe tipẹ́. Mohbad lè má ní èèyàn, ó lè má ní èèyàn, ṣùgbọ́n ní Ọlọ́run. Ó lè má jẹ́ ọmọ senator, ó lè má jẹ́ ọmọ olówó, ṣùgbọ́n ẹ̀ mọ̀ ẹ̀pọ̀ ní Ọlọ́run. Tí nǹkan kan bá ṣe Mohbad, tí ìṣiṣẹ́ bá rìn lẹ́gbẹ̀ẹ́ Elégùṣì, Sam Larry, Nigeria Police, ẹlẹ́ẹ̀bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀, gbogbo nǹkan tó ta ara yín jáde tó mí tí òní wọn á lọ sí. The battle line has been drawn. Wunmi, lẹ́yìn kó gba station lọ bí ọ̀rọ̀ olórí burúkú Isabella Shmurda, kó lọ report ara ẹ̀. Ṣé wọ́n ti kó sọ fún wa? Ó ní, "I know what killed him, but I won't talk." Ò ní ṣí oríire. Àwa wí tán láwọn alágbára, ikú pa àwọn alágbára. Abacha alágbára ń jọ sí nǹkan kékeré ló pa. Wunmi, wàá ní òbèrè tó bẹ́ẹ̀. Ẹ tún wo secret ìta gbọ́ lẹ́yìn. Èmi sọ fún yín, Wunmi will come out, will be manipulating Nigerians, will be manipulating the daft people on Instagram, the urgent 2K on Instagram. Wọ́n máa backlash bàbá yẹn, wọ́n máa ṣépè fún bàbá, màá jẹ́ máa sunkún báyìí tí n bá ń ka comment. Èmi tí mo mọ bàbá yẹn rí, ẹ jọ, this case is not complicated. When I see tí bá ń ráwọn èèyàn tó bá sọ pé case yìí wà complicated, ó máa ń ta mí lára. Ẹ má bínú, TikTok tó ti ń ṣe àbẹ́ ẹ̀gbọ́n mi. Tí bá ráwọn èèyàn tó máa ń sọ pé case yìí wà complicated, case yìí wà complicated, ó máa ń ká mi lára. There is nothing complicated in this case. Ẹ má máa sọ pé case yìí wà complicated. There is nothing complicated. The truth is out there. Why are the Nigerian police not doing their job? Why? Why? Ọmọ yẹn sọ, Mohbad said it and I said it. Ó ní gbogbo ibi tó ń bá lọ ló ti máa wá nà òun. Ìyá Mohbad náà sọ, ó ní táwọn bá sùn, á ní màmú mi, ọjọ́ ká máa lọ, wọ́n ti fẹ́ wá nà mí, wọ́n ti fẹ́ wá pa mí. Wùnmí ò máa sọ̀rọ̀ sí yẹn. Wùnmí, ṣé wọ́n gé ẹ létí lọ lórí burúkú? Bàbá yìí ti sọ sí pé ṣé òun wà ń bẹ̀ ni, torí bàbá mi ò jẹ́ kó rí justice for Mohbad. Olórí burúkú ọmọ, ṣé o nífẹ̀ẹ́ ni? Ṣèbá lè wá ń dún ẹ mọ́lé. Kí ló dé tó dé coroner inquest, ó dárúkọ Sam Larry? Lọ́yà ló ṣẹ̀ṣẹ̀ bèrè pé kí ló dé tó ò dárúkọ Sam Larry? Ṣé ò mọ Sam Larry rí ni? Ó ò lè sọ̀rọ̀. Ṣé Sam Larry ti gbòbó ń di ẹ̀rí ni? Ṣé ó ti dún ẹni? Ó ò lè sọ̀rọ̀. Nílùú tí mo wà yìí, keeping quiet means consented. Ó consent. Ó ò dárúkọ Sam Larry. Naira Marley, Naira Marley ló ń sọ. The case is not complicated at all. Ẹ̀yin olórí burúkú urgent 2K tẹ́wà lórí social media, àwọn bloggers aláyé bàjẹ́ tẹ́wà lórí Instagram, àwọn ló make it complicated. It is very simple, simple as ABC. Any layman, ẹni tí ò kàwé gan, ó ti rí pé ọwọ́ òun mi ò mọ́. Ó pè wọ́n wọlé, wọ́n lè pa ọmọ yẹn ìtorí ọmọ. Ẹ má gbàgbé pé Wùnmí sọ statement kan, quote, Wùnmí sọ pé ikú tó jẹ́ kí Liam kú, òun ni Mohbad kú. Kó wá sọ ìtumọ̀ statement ẹ̀ fún wa. Màá play gbogbo ẹ̀ fún yín back to back lọ́la. Ó ní ikú tó jẹ́ kí Mohbad, ẹ bá mi máa hashtag Nigerian police, ẹ bá mi máa hashtag wọn. Ó ní ikú tó jẹ́ kí Mohbad kú, ó ní ikú tó jẹ́ kí Liam kú, ó ní kó yẹn ni Mohbad kú. Kí ni ìtumọ̀ statement yẹn? Ta ló fẹ́ pa Liam tó wá lọ pa Mohbad? Ẹ dẹ̀ má gbàgbé pé ẹ̀gbọ́n mi Abu Ebel, ìjẹ́ tó lọ bá bọ̀bọ̀ tó wà lórí TikTok yẹn sọ̀rọ̀, ṣe rántí? Abu Ebel said.
And I quote, ó ní ó ti sọ ẹni tó lọ́mọ fún mi. Tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ, àbúrò ibẹ̀ á máa sọ lójú gbogbo wọn jọ yẹn pé Mohbad ló lọ́mọ, ẹ má ṣe pé fún Liam mọ́. But àbúrò ibẹ̀ ló sọ bẹ́ẹ̀. Àbúrò ibẹ̀ sọ pé ó ti sọ ẹni tó ní ọmọ fún mi. What are we now saying? The case is not complicated. Wunmi, Nigerian police, Elegushi, Sam Larry, àwọn ló fẹ́ make it complicated. Tí n bá wá sí Nàìjíríà tẹ́ ẹ̀ bá petition mi, ikú máa pààyà yín. Tí n bá wá sí Nàìjíríà, ká ní mo wà Nàìjíríà níṣẹ́, àti rójú tọrọ. Àti rójú tọrọ. We are gonna, ẹ má worry, I don't want to, ẹ má worry, I don't want to talk much here. Àbí nǹkan tí mo sọ yẹn? Yes, nǹkan tí àbúrò ìbẹ̀ ọ̀sánjọ́ yẹn nìyẹn. Ẹ jẹ́ ká lọ, màá lọ wá voice note yẹn, màá pè é fún gbogbo yín lọ́la. Àbúrò ìbẹ̀ sọ pé mo béèrè pé ta ló ní ọmọ. Mo ní ṣé Elégùṣì ló ní ọmọ? Ó ló sọ pé òun ò rí Elégùṣì rí. Òun ò rí Elégùṣì rí. But Elégùṣì ò lè deny pé òun ò rí ẹ rí, Wùmí. Elégùṣì cannot deny. Elégùṣì tó bá ṣùọ̀ fún ẹ, bọ́tà kó sọ pé ò rí Wùmí rí. Tó bá ṣùọ̀ fún Elégùṣì, Mohbad fi ẹ̀sùn kú kàn ẹ́ Elégùṣì. Ó ní wọ, ó ní Naira Marley sọ pé, ó ní Sam Larry sọ pé ìwọ lòun àwọn kan wá lòun pa. Elégùṣì, ó bọ́tà dè ní kò dìbọn kìkìnní yẹn, orí ẹ̀ burú, olóṣì, atọrọ perfume lọ́wọ́ Pásítọ̀ Tóbi, olè, àwọn bẹ́gibẹ́gi ọba. Abẹ́ ẹ̀gbọ́n mi, ó wá bá wa jà tó bá sọ petition yẹn ló ṣe ń sìn, inú mi á dùn. Ó máa dèní ò bọ́tà kò debunk petition. Ọmọ yẹn ló ń sáré, ọmọ yẹn náà kẹrẹ ṣọlá tí pé ó dárúkọ ẹ̀ torí mọ̀ pé orí adé á bínú tó bá dárúkọ ẹ̀. Ó wá ní that boy is not my boy. Kà á kùlù fún ẹ àti wà tó lórí búkọ àwọn blogger tó ló ń gbé tó ní káwọn wọn fẹ́ máa bẹ tó o bá petition lórí Elégùṣì, ikú pa ẹ́. Olóṣì tó wọn pé máa ń pè lọ́ba Lẹ́kí tẹ́lẹ̀. Elégùṣì, I call you with my full chest. Lọ pé mo ní ìsì ẹlẹ́nu rúrùn, lọ pé kó wá petition mi. Ẹ̀ níjọ ṣe oríire, ẹ̀yin aláyé bàjẹ́, olè, bẹ́gibẹ́gi, ọba Lẹ́kí tó ń tọrọ perfume lọ́wọ́ Pásítọ̀ Tóbi, olè. Èlò ní perfume? Àtọrọ gbélé ayé, ó tọrọ títí, ó tọrọ òbóhùn mi, ó tún tọrọ ọmọ, olè. Abẹ́ẹ̀rí, wọ́n wá gbé wọn lọ sí police station tí ò sí ní jurisdiction Mohbad. Wọ́n wá ní wọn ò ní fún wọn. Ẹ bá wa pe Sam Larry, ikú pa ẹ́. Tó bá wù ẹ́ kó fi adìyẹ lẹ̀ kó máa lọ pín màálù. Sam Larry, òun pàdé òun pín ráìsì. Ṣé tuntun tó sọ pé kó ṣe nìyẹn? Sam Larry, èmi mọ̀ pé ìwọ náà lè gbèbó di Wùmí o, ṣùgbọ́n o mọ ikú tí Mohbad kú. Sam Larry, Sam Larry, tí ò bá bọ́ta sórí kó fi ẹdìyẹ àti ráìsì sílẹ̀, kó máa pín màálù. Ìjọ táwọn ìbọn ṣe ń gbé ẹsẹ̀ pè ní party, wọ́n máa lù ẹ́, wọ́n máa sáré kiri party sìn. Sam Larry, ṣọ́nà ya wèrè ni? Tó o bá wá sọ àwọn tó mọ iṣẹ́ kó wá fún wa ní definition kan tó sọ yẹn pé wọ́n ti gbé fín, all stations settled. Èdè náà ló di Mohbad ló kó sí nínú, àbí báwo ló ṣe máa sin ọmọ níjọ́ yẹn tó dẹ̀ ṣe update ṣẹlẹ̀ pé dèní náà Sam Larry ò debunk update yẹn. Ó ti bọ́ta kó wá sọ fún wa pé ah, ó ti pẹ́ tí mo ṣe ṣe update yẹn, kò bọ́ta o. Ìbẹ̀rẹ̀ tí mo mọ̀ pé a lot is happening behind the camera. Wùnmí, tí n bá tún rí ẹ tó bá gbé ọmọ yẹn síta, ẹjọ́ gbiná pọ̀ ni gbé ọmọ lọ fọlọ́mọ àwọn olóṣì. Ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti rí ìyàwó yín tó ń yàlè, ẹ tètè lé bọ́ta, ẹ tètè lé ṣẹ́yìn. Obìnrin tó ń yàlè ló máa pa ọkọ, òun ló máa pọkọ, kò nífẹ̀ẹ́ Mohbad. Ìtúrẹ́ ṣe pé bàbá dẹ̀ sọ pé bàbá yìí ò ń parọ́, bàbá yìí ò ń parọ́. Ṣé bí bàbá yìí sọ náà ní coroner, ó ní ó máa ń gbé àlè wọlé. Ṣé rántí? Ó ní àwọn àlè máa wá ń bọ̀ sùn nílé. Ẹ dẹ̀ má gbàgbé, gbogbo ẹ̀ lọ́ máa play lọ́la. Ọlá yẹn dìlóde, ẹ̀yin lẹ́ní, ẹ̀yin lẹ́ní àtàrọ̀dá lẹ́ni. Ẹ lọ ra battery charger, kẹ́ ti ṣe popcorn, kẹ́ ti ṣàsun, kẹ́ ti gbé Coke, kẹ́ ti gbé Fanta. Èmi náà máa stock fridge lálẹ́, máa ṣe pepper soup lálẹ́. A máa jẹ́, a máa lọ break, àtúpadà wá. Ẹ̀yin lẹ́ni gbogbo ọ̀la yẹn, mo devote gbogbo ọ̀la fún yín. Abẹ́ ìgbọ́n mi. Ṣé wọ́n ti pé ìyá Mohbad first interview tó kọ́kọ́ lọ ṣe pẹ̀lú Punch, ṣé wọ́n ti pọ̀ sọ ó lójoojúmọ́ tó bá ti lọ sílé Mohbad.
Mi, ẹ bá mi confirm, ṣe rántí Punch ẹ ní data? Ah, ẹ ti bẹ̀rẹ̀ mi ṣe give away. Ẹ lọ bá kọ́lá kó ṣe give away data fún yín. Kọ́lá àwọn ọmọ olóṣì olóbò pẹ́ẹ́lí aláyà gbígbẹ mo yìí ń bọ̀ fún ọ náà mi ti ráyè ṣe. Ṣe rántí first interview tí ìyá Mohbad ṣe pẹ̀lú Punch kó tó di pé Karimo ìwọ náà wọ́n máa jẹ̀yà ni because ó ti damage jù? Ṣe rántí pé first interview tí ìyá Mohbad ṣe, ó bọ́ta ó bú Punch? Ṣe rántí the first interview yẹn ni first òótọ́ tó wà lẹ́nu màmá Mohbad? Mo sọ pé màmá Mohbad sọ̀rọ̀ sọ Wùnmí gbé ṣépè yamayama ni ìgbà tó ṣe chat yẹn tán. Ìyá Mohbad sọnù chat yẹn, first interview tó bá Punch ṣe, ó ní orí ó lóun máa ń rí ọmọkùnrin kan tó bá ti lọ ní Mohbad, ó lóun máa ń rí ọmọkùnrin kan lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Wùnmí. Ẹ̀jọ̀, kí ló tún kù? Nigeria Police, tẹ́ ẹ̀ bá lè ṣiṣẹ́ yín, èmi á bá yín ṣe. Mò ń bọ̀ ní lọ́ọ̀dù 10, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀. Police is your friend, police is your friend. Iṣẹ́ tẹ́ ẹ̀ lè ṣe yẹn, èmi á bá yín ṣe. Ẹ má worry, ẹ má worry. Ipe ẹ máa tún máa pààyàn ní Nàìjíríà yẹn, Mohbad ti sọ, Mohbad sọ pé ẹ ti ń ṣe tipẹ́. Wùnmí ó lélẹ̀ yẹn máa fi ṣàṣemọ́. Ah, bàbá Mohbad go nice o. Bàbá yìí kàn wo gbogbo yìí. Bàbá nígbà òdà ní bàbá Wùnmí ó lọ́wọ́ ṣọ́ọ̀ṣì lọ́rùn. Bàbá ò nice rárá. Èmi mo wọ̀ bí mo mọ̀ yẹn bú bàbá yẹn. Àánú bàbá ṣe mí, Ọlọ́run, àánú bàbá ṣe mí. Ah, àánú bàbá yẹn ṣe mí o. Bàbá ní ṣẹlẹ̀ pé mi náà sọ ṣẹlẹ̀ pọ́ ti mọ́mì ẹ bá fún mi lọ́wọ́ kí n tó fi kọ́ra lẹ̀. Ṣẹlẹ̀ pé mi náà sọ, ṣẹlẹ̀ rántí pé mo sọ, ṣé gbogbo yẹn rántí pé mo sọ? Wunmi wicked o. O dey play on intelligence of millions of Nigerians. Àwa bọ́ta agbọ́mọ àlè àní kámá ẹ ló wà lọ́wọ́ ẹ̀ ni. Wunmi, kámá ẹ ló wà lọ́wọ́ ẹ̀. Ọ̀nà ọmọ àlè tó wà ní ilé abájọ náà tọmọ ń ṣe táàtà. Èmi náà sọ àkẹtàn lé alọba àkẹtàn. Àbúrò mi ò kẹtàn, bàbá ò kẹtàn, bàbá straight délẹ̀ ni. Ibo la ti rí akẹtàn? Ibo la ti rí tààtà tààtà? Ṣé mo sọ fún yín? Àṣírí ti tú. Ṣé gbogbo yín rántí pé ìgbà tọmọ yẹn lọ sẹ́nu ilẹ̀kùn ọjọ́ yẹn tí Wùnmí gbé jáde pé bàbá ẹ̀ ló ń pè yàn, Mohbad ló ń pè? Ṣé rántí pé mo sọ? Mo ní ẹni tó ń ṣe father figure fọmọ yẹn lọmọ yẹn ń pè, ọmọ yẹn wà lẹ́nu ọ̀nà. Mo sọ fún yín pé wọ́n ti wá kí Wùnmí lé Wùnmí. Bella Shmurda mọ bàbá ọmọ yẹn. Bella Shmurda àlọ́ òní ṣoríire, okó ẹ máa parẹ́ mọ́ ẹ lábẹ́ ni, wàá di sisterhood gbẹ̀yìn ni. Bella Shmurda, kí ló mú ẹ lọ gbá ní 6 million fún Wùnmí? Àní gbogbo wọn lójú ọmọ bẹ́ẹ̀. Ẹ̀rí tí gbogbo wọn dákẹ́ tán sọ̀rọ̀, ẹ̀rí tó dákẹ́ tán sọ̀rọ̀. Ṣé wọ́n tí mo sọ fún yín pé ọmọ yìí ti bá wọn, mo bá dẹ̀ confirm ọ̀rọ̀ bàbá ẹ jẹ́ ká fún wọn lẹ̀. Ṣé wọ́n tí mo sọ fún pé ó ti bá Mohbad jà, ó lọ ojoojúmọ́ ló ń lọ sí hòtẹ́ẹ̀lì. Tó bá ti jà báyìí, ó ń lọ 3 days, 4 days lọ́tẹ̀ẹ̀lì ni, hòtẹ́ẹ̀lì ṣáá ni. Mo sọ fún yín pé ó ti lọ. Ẹgbọ́n bàbá náà sọ́sìn, ó gbé oyún wá ká bàbá mọ́lé. Ó ké Wunmi, ó sọ pé àǹparọ́ ni, ṣe DNA kó já wa nírọ́. Mo sọ débi pé mo sọ hospital tó ti lọ ṣe DNA, mo sọ orúkọ tó fi ṣe, mo gbé lọ́ọ̀yà yẹn síta, wọn ò máa charge mi, wọn ò máa debunk ẹ. Ṣùgbọ́n ẹgbọ́n tí bàbá tún sọ, mo wá sọ oúnjẹ sọ pé mò ń parọ́. Àní lọ́ọ̀yà Fálànà ó wojú bàbá báyìí, ó dẹ̀ sọ fún bàbá pé Wùnmí ò ní ṣe DNA. Ṣẹlẹ̀pá ti sọ pé àní máa gbé bàbá wá sí orí blog, bó ṣe rí bí ṣe rí kí ni sàárà yẹn ṣẹlẹ̀ pé àwọn tó ponú orí Instagram lọ kún sí jù. Ó dùn mí àṣàbíyamọ. Wọ́n ní kí ló dé tọmọ yìí. Wunmi wants to eat her cake and have it. She wants to eat her cake and have it. Game tó play ni. Ọmọ kú tó pa ọmọ yìí, ó pa ọmọ yìí, ó dẹ̀ wá ń tì sí bàbá yẹn, ó wá ń tì sí bàbá yẹn. Wunmi, ṣọlá àwọn tó ń tẹ̀lé ẹ, àwọn olórí burúkú group ẹ, àwọn ló máa ṣekú pa ẹ́. Tó o bá lọ wá jà rẹ sọ́dọ̀ police station, tó o bá lọ sọ nǹkan tó ṣẹlẹ̀, ṣọ́ṣà gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́?
Bàbá, ìjà ò tí ì tán. Bá mi sọ fún Very Dark Man, ìjà ò tí ì tán o, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, justice ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bàbá ní part one ló lọ yẹn. Bàbá ti sọ, a máa gba private autopsy tiwa, a máa gba private investigator, a máa gba private pathologist. Tó ọlọ́pàá lọ́lọ́pàá sọ yẹn. Folúṣọ́ àbí kí ló ń jẹ́ gómìnà Èkó tó ṣẹnu bẹ́ẹ̀ tó ń súfèé, ẹ bá mi sọ fún kó lọ pè wọ́n níbi tó máa ti pè wọ́n, kó padà wá sòótọ́, kó padà wá sòótọ́. Wùnmí, ṣé mo sọ pé mo nígbà tó lọ tó dé, ó gbé oyún dé, ó wá lọ bá bàbá pé òun ń wá oyún fún Mohbad, kó mú òun lọ sórí òkè. Ó tẹ oyún mọ́mọ yẹn lọ́wọ́ ni ọmọ yẹn mọ̀ òun ló mú Prime Boy sọ pé you think say I no dey see too many things mọ̀lẹ́, many many things, oh, I pretend say I no dey see.
Ṣe o.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, inú orin ẹ̀ ló wà. Maria be like Marita, Marita be like Maria, Maria be like Joseph. Kàrímọ́ wá bọ́ta, ó ní Mohbad rán mẹ́ta. Ọlọ́run á dà. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Ẹ lọ sọ fún kétílé gbọ́, kó bá mi sọ fún toko lọ́la. Fún show la máa ṣe. Gbogbo ọ̀la mo dedicate ẹ̀ fẹ́yìn lovers all over the world. Eléte lọmọ yẹn. Ẹ dẹ̀ má gbàgbé pé Kàrímọ́ àbúrò mi sọ, mo ti adopt Kàrímọ́ látẹ̀lé lọ. Àbúrò mi ni Kàrímọ́. Kàrímọ́ àbúrò mi sọ, she said that I quote, ó ní ẹ̀mọ́ ọmọ tẹ́ ẹ̀ bá deal, ó ní ọmọ tó jẹ́ pé ó ní kébékébé ní kébékébé yẹn dẹ̀ ló ń lò láàárín gbogbo àwa Nàìjíríà. Kò mú èmi o, kò má àwọn olólùfẹ́ àwa táwọn wájọ́ sí tó àwọn olórí burúkú bí ìyá àbátà ẹlẹ́dẹ̀ ọ̀làbàjì olè ìyẹn báyìí. Ó mú kàtí gbogbo fídíò yẹn náà, ọ̀la ni máa gbé wá fún yín. Ṣùgbọ́n sọ pé nǹkan ló wà náà, ọ̀la la máa fi gbogbo fídíò ẹ̀wọ̀n Telegram máa lọ ti fi wọ̀nyí kọ́ má bàa mú péjì mi wálẹ̀. Àmì ìfẹ́ sọ time because tí bá sọ time, mo lè má make time yẹn, but I will come out tomorrow. Ṣé nǹkan tí mo fẹ́ yìí? Gbogbo nǹkan tó ṣé gbogbo yín ti rántí? Mo tún ti rántí, mo tún ti rántí. Ṣé rántí pé gbogbo ẹ̀ náà ni màá gbé wá lọ́la? Ṣé gbogbo yín rántí pé fídíò kan tí mo play fún yín gbà kan tí mo bá di tó ń ná Mohbad tó ní, "Let's go to the hospital, Wunmi, Cynthia is there, Cynthia is there"? Ẹ bá mi kọ̀ǹkọ̀ gbogbo ẹ̀ lọ́la tún play lọ́la. Ah, Wunmi, gbogbo ìnira, gbogbo ìpayín kínkín, gbogbo wàhálà àti ìdààmú tó jẹ́ kí Mohbad rí kó tó fi kú, Wunmi, wàá rí in billion folds. Àti ìwọ àtọlókò dógídógí tó dún ẹ lóyún tó fi pa Mohbad, olórí burúkú tó bá ṣàpọkùnrin, ṣèbí wàá ṣáà lọ bá bàbá ọmọ ni, ṣó tún jẹ́ kó pa ni kó fẹ́ pa láti gba gbogbo ogún ẹ̀ ṣì ń gbá òní nígbà bẹ́ẹ̀ tó bá dẹ̀ ti ná owó tó ti ná nú ẹ̀. Bella Shmurda, ò ní ṣí oríire tó o bá lọ kó gbogbo benefit Mohbad fún bàbá ẹ̀. Sórí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ìwọ náà wàá fi wò kó ọmọ ni. Òun mú owó Mohbad tẹjọ kọrin, òun kọ fún Wùmí. Sórí pé Wùmí ò ní entitlement inú ilé yẹn? Sórí pé ọmọ àlè lẹ́ náwó lé lórí àyànná lórí burúkú agùnmánìyè, ó dàbí òpó iná, ó dàbí igi pọ̀pọ́ tí ò léso, igi pọ̀pọ́ tó ti gbẹ. Ṣé gbogbo yín rántí fídíò yẹn? Ṣé ń gbọ́? Wọ́n fẹ́ wò bòyá àbátà, ẹ wò bòyá àbátà, òbó làpálàpá lẹ fẹ́ wò yẹn. Wọ́n ti ń bẹ̀rẹ̀ Instagram name mi, mi tiẹ̀ mọ̀ Telegram name mi, à lọ Twitter, màá sọ fún yín, mi tiẹ̀ mọ́ ìmọ̀, màá kọ orúkọ yẹn síta lọ́la, àwa lọ síbẹ̀. Ṣé gbogbo yín rántí fídíò yẹn? Cynthia is there, Cynthia is there. Wọ́n ti nà mí, ẹ jẹ́ ká ṣe rántí. Mo ń bọ̀, màá mú wá lọ́la. Àáfàá sọ̀rọ̀ òjò kùn abẹ́ẹ̀gbọ́n sí àlè ló wá ná Mohbad mọ́lé. Má ṣe o. Ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí àti obìnrin tẹ̀ ń wò mí lẹ́nu, ẹ̀ ní gbégun eléegun. Tẹ́ bá ti fẹ́ obìnrin tí ò nífẹ̀ẹ́ yín, àbí tẹ́ bá ti fẹ́ ọkùnrin tí ò nífẹ̀ẹ́ yín, bó ṣe máa ń rí nìyí. Ẹ̀yin ọkùnrin especially, tẹ́ bá ti rí pé ìyàwó yín yan àlè, ẹ jẹ́ kó máa lọ. Tí ò bá pa yín, àlè yẹn á pa yín, because bó ṣe yìí ń gbádùn òbò ìyàwó yín yẹn, á wò pé kàkà kílẹ̀ má ṣá ni ilẹ̀ á kú ni.
Ẹ má dáríjì obìnrin tó bá yan àlè. Obìnrin tó bá yan àlè á pa ọkọ. Òun ló mú kí Wùnmí pa Mohbad. Because from the onset, she never loved that guy. She never loved him. O ò ní pé ọkọ ẹ ní nigger. Ẹ lọ bá mi Google nigger kẹwò túmọ̀ nigger. But àìkàwé ẹ̀, olórí burúkú náà DJ Blix tó sọ pé he left everything for love. DJ Blix ò ní ṣe oríire. Ìwọ kan tó dàbí yìí ṣe ṣì yìí. Ó dàbí yìí ṣe ṣì.
He is a she.
Mohbad sọ pé wọ́n ti fẹ́ nà mí pa o. Oh, mo rí Cynthia bẹ́ẹ̀, Cynthia is there. Ọmọ yẹn tún dákẹ́, kò lè sọ síta. Ìyábọ̀ aláyà gbígbẹ bí àwọn yíyan tó ń tà lóde pan bus stop. Olórí burúkú tó wọ aṣọ ṣẹ́gi tó wọ̀ yẹn lọ sí AMVCA ní a day before AMVCA. Olórí burúkú, queen mother àwọn olóṣó, queen mother àwọn apààyàn, proprietress àwọn olóṣó, proprietress àwọn Rita Lórí hotel, aláyé bàjẹ́. Àtòun àtolórí burúkú ọkọ ẹ̀, ẹlẹ́kùn ẹ̀, olóṣì tí ò lóko, ó kó lẹ́sì bíi Tayana àti Bella Shmurda. Ìyábọ̀, for supporting Wunmi, and you know all that transpired, Jehovah will betray you. Wàá support ẹ, olórí burúkú. Wàá support ẹ, olóṣì ọmọ, ọmọ àdánù. Ṣebí ìyá ìyá wèrè tó fi kú ni. Wọ́n ṣe ìyá ìmọ̀gì tó fi kú ni nà. Ṣùgbọ́n sọ pé gbà tí pásọ Suleiman wá sílé ìyá yìí, ó bù jẹ nà. Olóṣì ọmọ, ọmọ òṣì, ọmọ àdánù, olórí burúkú. Ìtorí ẹ̀ ló ṣe lelele tí ò bá látijọ́ ẹ̀. Aláyé bàjẹ́. Ọmọ òfò. Ìwọ ló ń gbè lẹ́yìn Wùnmí. Ikú apá ẹ̀ tìrantìran, Ìyábọ̀. Ìkà. Ṣọ́mọ ẹ tó lọ tọ́jú sí Tọ́kí, tá a mọṣẹ́ tó ń ṣe ń bẹ̀, olórí burúkú. Ṣọ́mọ ẹ tó lọ tọ́jú síbẹ̀ yẹn, girlfriend á pè lọ́la, á lọ ṣọ́kú mọ́ ẹ lójú. Àwa máa support girlfriend yẹn pé ó ṣe tó pa ẹ́ lọ́mọ. Ò ní kúre. Wàá lọ báyà ẹ lọ́rùn láìpẹ́ láì jìnnà. Àdàbí tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Wunmi told you everything. That was why you and this lover lè ṣe support nǹkan tí ò dáa. Ẹ̀yin ìkà. Abájọ tó ń dún ẹ, tó ń gbé ẹ jùlẹ̀, òwú tí ìyá gbọ̀n lọ́mọ wọn, àwọn olóṣì. Paul ò tí ì ríyàwó, olórí burúkú, bó tiẹ̀ ríyàwó náà, òkúkú lógún tó fẹ́ jogún. Lẹ́yìn kí Ìyábọ̀ jogún pọtí, kó jogún commode, kó jogún walking frame, zuna frame, kó jogún commode. Olóṣì, àwọn ìka. Mo hate kí wọ́n máa support evil. I will never support evil. I will not. Mi ì nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ kí n máa padà pálapà. Fóònù Mohbad dè ní àárí fóònù yẹn. Ṣọ́wọ́ ọlọ́pàá ló wà ní? Ṣọ́wọ́ Wùnmí ló wà ní? Tá bá rí fóònù Mohbad lẹ́ni, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Tá bá rí fóònù Àdúrà, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Tá bá rí fóònù ìyá Mohbad, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́pàá refuse to do their freaking job. Nigerian police, ẹ̀mí ṣoríire. Ùdẹ́yìn, kí ló ń kọ̀ ọ̀gá wọn tó wà lábújá yẹn? Ìkà ní gbogbo yín. You are all evil. Ṣó lè jẹ́ ọmọ yín? Kẹ́ má ṣe nǹkan kan. Gbogbo nǹkan tó jẹ́ ká fi tracy sí àti ẹ̀ní evidence, Wùnmí ló pa. Àdúrà dẹ̀ mọ̀. Ó kẹ́ wo Wùnmí. Kí náà sin ọmọ yẹn fún? Ẹ wo bó ṣe rẹ́ burial ground ọmọ yẹn. Wọ́n rẹ́, wọ́n tún wá gbé òkúta. Ẹ mọ̀ pé òun pathologist yẹn sọ, ó ní òun ò rí irú burial ground bẹ́ẹ̀ yẹn rí. Ó ní wọ́n sì lẹ̀, wọ́n tún gbé òkúta lé bí ìpọ́n mọ̀ pé ó wò pé bàbá yẹn sì lè dìde. Ṣe mọ̀ Wùnmí rò wípé ṣẹlẹ̀ pé nínú Nollywood movie láti máa ń rí wọ́n máa sin òkú tó kù tún máa dìde. Òun ló wà lórí Wùnmí, ó wá ní kó gbòkúta lé. Bàbá yẹn lè sọ pé òun ò síbi tó ti sin ọmọ yẹn. Ó ní Dàrúṣà, Ìbùkún, Wùnmí, àwọn tó wà bẹ́ẹ̀ nìyẹn. Wùnmí sọ pé òun ò mọ̀ bí tó ti ó lórí social media lòun ti rí pọ́ọ̀sì Mohbad. Báwo ló ṣe o ò mọ̀ ẹ́ fẹ́ sí Mohbad, ṣùgbọ́n o mú aṣọ tí ìyá àgbà fún ẹ? Olórí burúkú, ó ti jẹ́ ẹran ìyá àgbà. Abẹ́ ẹ̀gbọ́n ni ó sọ pé òun mọ̀ ọgbà tó fẹ́ sin Mohbad, olórí social media ló ti rí. Báwo ló ṣe wá ní aṣọ àtàdó tó jù sínú burial yẹn? Ṣé mo sọ fún yín? Mo náà ṣìírí ló faṣọ yẹn ṣe.
Ó ń bọ̀. Ohun TikTok tún ti lọ. Kí ló ń ṣe kí ni? Àbí nǹkan tí mo sọ yẹn yín? TikTok, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o. TikTok, I don't know what is happening. Kí ni ètò ti lọ? Àbí nǹkan tó ṣe yẹn yín? I know ẹ̀gbọ́n ni ó lóun ò mọ̀ ipò fẹ́ sin Mohbad, ó lórí social media lòun ti rí. Ẹ wo village tó kúrò ní Lẹ́kí tó fi dé Kòròdú, ó dẹ̀ ló mọ̀ náà. Wọ́n wá béèrè pé aṣọ tó jù sínú inú bẹ́ríà inú ibi tó sin Mohbad sí, kí ni ìtumọ̀ aṣọ yẹn? Oní ìyá àgbà ló fún ẹ. Now ẹ tí ò mọ̀ ẹ́ pọ́n fẹ́ sin Mohbad, ṣé ó lọ sílé ìyá àgbà lọ gbaṣọ ni? I don't know what is wrong with TikTok. Okay. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ó sọ pé òun ò mọ̀ ipò fẹ́ fi Mohbad, ó lórí social media lòun ti rí. Báwo ló ṣe wá mọ̀? Ó wá mú aṣọ àti àdó òun dání, ó wá jù sí, ó ṣe "I'm sorry nigga, I'm sorry nigga, I'm sorry." Wùmí, ikú tó jẹ́ kí Liam kú, òun ni Mohbad kú. Ọlá ó máa wá ṣàlàyé fún wa. Olórí burúkú àpọ̀kọjáyé Elégùṣì, adónipa má wo bẹ̀, adóni má wo bẹ̀. Elégùṣì, Elégùṣì, tí ò bá wá sọ petition yẹn kó wá debunk ẹ, Elégùṣì, màá dúró ẹ, màá dúró ẹ pọn ẹ. Elégùṣì, ṣe máa pẹ́ mi dárúkọ tẹ́lẹ̀? Tí ò bá wá debunk petition yẹn, bó ṣe sáré bọ́ta tó debunk Sam Larry, màá fa ẹ̀pọ̀n ẹ, ẹ̀pọ̀n ẹ, màá fà á débi pé oh, wọ́n wò ó ṣe fún ẹni. Àwọn olórí ẹ̀gbọ́n wá fìlì ìtì ẹ. Elégùṣì, má jẹ́ ká débẹ̀. Tí bá gbé ẹ débẹ̀, ò ní like ẹ. Elégùṣì, ṣe máa pẹ́ mi kì í dárúkọ ẹ? Mo fẹ́ yẹ kó bọ́ta. Ókè, wọ́n kọ́ ló lọ́mọ, mo ti gbà. Ta ni bàbá mi? Ìwọ kọ́ ni bàbá mi. Elégùṣì, mo ti gbà pé wọ́n kọ́ ló lọ́mọ. Ọba lọ́la, ọba mi. Elégùṣì, my darling, my darling, my darling, my darling. Ọba ń kí ọ. Elégùṣì, wọn tiẹ̀ kí ń ṣọba ń kí ọ fún wọn. Wọ́n máa ń ṣe fún ọba Ifẹ̀, ọba Ifẹ̀ àti ẹ̀gbọ́n wọn. Daddy mi, wọ́n silent láti jọ ẹ̀. Ọba ń kí ẹ, ọba ń kí ẹ, ọba ń Elégùṣì, wọ́n wo ṣe fún ẹni. Àtolórí Haúsá, àtolórí Ṣẹ̀kí, wọ́n fìdí ìtì ẹ̀ wà láìtàrà wàláì. Mò ń wo ṣe fún ẹni tí àwọn ìyàwó ẹ tó bá fọ́ ẹkùn ẹ ipe kó bọ́ta kó lọ sọ ìtumọ̀ petition tó ń pè é lẹ́jọ́ tí mo bá ní sọ pé ìwọ ló lọ́wọ́ kó wá pa òun, ó dẹ̀ dákẹ́ síbẹ̀, òun á sáré kìtìkìtì kàbàkàbà ìgbà tó sọ pé wọ́n ló lọ́mọ. Elégùṣì, side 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 side. Ọba tọrọ perfume, ẹ lọ ní perfume, ẹ ti mọ̀ wọ́n náà. By their look you shall see them. Just call my name and I'll be there. Elégùṣì, mo ń retí lẹ́tà ẹ. Ẹ bá mi pé láyé wàsábì, mo níṣẹ́ fún. Màá fa ẹkùn ẹsẹ̀, wàá rọ́pò nílé tó wò mí dáadáa. Elégùṣì, we want you to come and address the petition Mohbad wrote that you sent Sam Larry to come and kill him and ignored the petition. The police covered it up, threw it under the carpet. If they had saved Mohbad's life, probably peradventure, Mohbad would have still be alive. But you ignored that call. The police told you somebody brought a petition. You told them, "Ẹ má dánmọ́ yẹn lóhùn." Elégùṣì, màá fa ẹpọn ẹ òkú ní ẹpọ̀n púpọ̀ náà, gbogbo ẹpọn ẹ ò ju báyìí lọ. Ṣùgbọ́n tí bá máa fi fà á tán, á dàbí okùn tó fi ń de wèrè mọ́lẹ̀. Màá fa ẹpọn ẹ.
Wàá jò ẹ̀kẹ́ ẹ̀ á wọlé. Ṣé wọ́n pè mí kí porúkọ ẹ̀? Ẹ̀kẹ́ ẹ̀ àbẹ̀. Gbogbo ẹ̀gbọ́ tó wà ní ẹ̀kẹ́ ẹ̀ ajábọ̀. Elégùṣì, wò mí dáadáa. Mi ì rí ẹni tó fẹ́ gbé wá kó wá fèsì. Ẹni tó ń gbénú mi ó jọ Ọlọ́run tó ń gbénú gbogbo àwọn tó fẹ́ gbé wá lọ. Mo ò tí ì mọ ẹni tó fẹ́ gbé wá. Mo ò tí ì mọ setup tẹ́fẹ́ ṣe fún mi. Ẹ ti lọ inbox mi. Ẹ ti inbox mi, ẹ ti sọ pé ẹ love mi. Ẹ̀yin wèrè, ẹ̀yin ọkùnrin, bó ti ń inbox sí látàbí. Ṣé ìyá àbáta lè fẹ́ set me up? Àbẹ̀lẹ́gùsì. Mi ìwà láìkí oko ṣọwá tán. Ẹ̀ lè róbò mi gbé síta. Ẹ̀ lè rọ́yọ̀ mi gbé síta. Ṣọwá tán mi ṣàṣẹ́wó bí Ìyábọ̀. Mi ń tòbò jẹ́. Ẹ ti inbox mi látànà. Elégùṣì máa ń fọ́ ẹ fọ́ ẹ. Wọ́n ti flag ẹjẹ́ àmà lọ. Wọ́n ti flag ẹjẹ́ àmà lọ. TikTok wọ́n ti flag ẹjẹ́ àmà lọ TikTok. Facebook ẹjẹ́ àmà lọ. Ó dọ̀là. Ẹ jẹ́ ká máa lọ. Ó dọ̀là. I will see you all tomorrow. Bye bye. Wọ́n ti flag TikTok. Ẹ jẹ́ ká máa lọ. Facebook flag TikTok. Flag TikTok. Ẹ jẹ́ ká máa lọ. Facebook ẹ jẹ́ flag TikTok.
Right. All done. Young Daddy, Bukky has finished Fajahi. Don't Faja finish. Please.
That is very consistent on this thing.
The boldness today is top notch for me, Olaide. I'm so happy.
Same thing. I mean, no, you get he has given more energy again.
Ah, we've seen the Gbẹ̀wùdanis àti láwọn Gbẹ̀wùdání tó wọṣọ sí lọ́rùn. Hey, hey.
He has given me more energy, to continue this justice
Àwọn míníkù.
And amen.
because he was he was spitting venom.
Please translate for us, Baba's part, please.
He was spitting.
Me, I was not hearing what he was saying.
Ah, now yesterday I go give you that.
No.
Yesterday I go give you.
Abeg, let me do that one. Na that amebo, that one, that amebo side dey sweet me.
Yeah, let's do it. Let's go there. Let's go there. Let's go there.
Bukky was asking Baba, for the people that are recording, I want to interpret what Bukky Jesse and Baba Mohbad said. Ẹ̀mú yẹn mọ́. Bukky was asking Baba that when you know that you are not interested in Wunmi, why did you allow the marriage to hold? Why did you allow them to marry? Then Baba said, in Yoruba land, there is an adage that said you can marry a bad wife, but don't marry into a bad family. Do you understand that? You can marry a bad wife, but don't allow bad family. Don't marry bad family. Which means if the wife or the husband is bad, you can still manage, but make sure the family of that spouse are okay. So that was what Baba Mohbad said, that he allowed the marriage or the relationship or the introduction because he is still about to meet Wunmi's family. So he thought by meeting Wunmi's family, when they dialogue, when they talk, since it's still introduction, so he can still decide on what to do. So he said when he now got there, young dad, I hope you are there because we will need that laughing stock. Baba said when he got there, that as soon as he set his eyes on Baba Wunmi, that he knows say hand there for this man body. Baba said, even looking at the man, that him can see say they wear clothes for the man. Not say the man wear the clothes himself. Say they help the Baba, God, Baba said even the tummy was as big as person wey drink cow water. I don't understand. Say looking at the man. In fact, there are some words Baba use pé wọn tẹ̀ mọ̀ pé àwọn aláyé bàjẹ́, àwọn tí wọn ò lọ́pọlọ, person wey their life don damage, wey dem no get brain. Say I no even know say that they are kind of that person. Say even looking at the man, the one wey even got me, Baba said even looking at Wunmi's father, say he can categorically say this one no complete. Say they wear clothes give am. How can they wear clothes give
Ayé wọn ti làbà.
Ọlọ́run. He come talk say Baba come hard to it that the same thing they do to Mohbad, that they've done it to Wunmi's father. Baba Mohbad said that. Which means say the kind angle where they put Mohbad, the kind curbing where family give to some husband or some wife, wey be say they go don't curb them, they go don't wọ́n máa ti gbé wọn handicap, wọ́n máa wà stagnant, they won't be able to do anything. They say that kind of system wey they use for Mohbad, they don't use am for Baba Wunmi. Say looking at that Baba, It's obvious pé ó ti lọ fàfà, ó ti lọ fàfà. Ah, Baba also said, say, see, na part one just go. This is part two. That everything it takes, that they are going to get, we are going to get justice. Baba also said that for people that thought maybe it's after property or stuff like that, Baba said anything your child does for you, anything your child buy or your child give to you, that it still belong to your child, because a time will come, the parent will die, the parent will go, then the child will still be the one to inherit those things. So whatever Ilerioluwa promised give him, that it still belong to Ilerioluwa promise. That was why he decided to go and bury him then in that same land Mohbad bought for him. So Baba said, kànnàkànnà pọmọ ẹ̀gà, ìjà ń bọ̀, ìjà òde. Let me tell you that one. There are two birds. The name of the bird, one is kànnàkànnà and ẹ̀gà. I don't know the English. So one of them kill another person's child. So they come talk say, you kill my child. Ah, we just fight, just start to. Fight never start, it just start. So there's going to be private autopsy and private toxicology. Sorry, yeah, toxicology, private autopsy and private toxicology. That we are, in fact, we just get started. And the coroner inquest, we just get started too with that one too. So if I remember other things, I will have to eat. But seriously, Baba really blow hot today.
Just a moment. You know, Baba spoke about going to the police station about the Talk about that one.
Baba blow hot. Yes. Thank you, thank you.
Yeah.
Baba talked about going to the police station. The police station where they talk say Baba no go, Baba no go. Baba said they went to the police station. In fact, let me add to it. Let me add to what Baba said. Baba said there is this Wunmi relative, Àbúrò ìyá Wunmi àbí àbúrò bàbá Wunmi, was there, a man, not a female now, a male was there to carry Mohbad. Part of people wey carry Mohbad to Ikorodu, that he was not there with them. He was not with them when they carry Mohbad to Ikorodu. He was not the one that bought coffee. He was not the one that shaved Mohbad hair. Baba said Mohbad hair have been shaved. That was not the one. Baba said he is a Christian. That how can a Christian child head be as in be clear off? That that is not the system of burying a Christian corpse. That he doesn't know. He met Afa and Mohbad's lawyer. That how can the Afa and the lawyer get there before him, the father? He said when they got to the Baba said when they got to the hospital, he was not there with them. Baba said when they got to the hospital that they told the first hospital it was brought in dead. The second hospital it was brought in dead. And they told them to put Mohbad in the morgue. That who instructed them to bring Mohbad back home? Because he was not aware, he was not even there. He said the death certificate was with Wunmi. Why didn't Wunmi drop the death certificate? Baba Mohbad said that too. That why didn't Wunmi drop the death certificate so that they'll be able to put Mohbad in the morgue? That why would they embalm Mohbad? They said, Baba said, Darosha himself acknowledged that he was the one that buried Mohbad due to the fact that he saw during the time where they were embalming his own dad. That so that was what gave him the orientation to embalm Mohbad. Darosha said that in his post. Everyone too saw that. Baba now said that because they noticed that if it was Darosha, the ẹ̀wọ̀n is sure, the prison is sure. Baba now said that they now decided to, they now told Adura to fit in that puzzle. Adura should fit in the gap for Darosha. And Baba now said that that was why Adura now said he was the one that embalmed Mohbad. That he said it in the station that anyone, even if na your mama, we embalm Mohbad, let that person face the law. Then Baba said when they carry Mohbad corpse to the station in Lekki, that they were writing the statement. But everything, guys, everything Baba has been saying since all this while, Baba will change here. Oh. It baffles me too. Baba said when they carried the corpse to the station, Baba said they spent 3 hours. They wrote whatever they supposed to wrote, that even he has even signed. Baba said another officer now came to withdraw the police report, that they can't drop the police report. And Baba said why? They said when this occurrence happened, that which station did you people report to? Baba said he's a visitor in Ireland here, that he doesn't know anywhere here, that he was just informed. That was why they just brought the corpse as soon as he got home and saw everything. That was why he brought the corpse to the station. Then Baba said they collected They withdraw the police reports and said they can't give it to them, that they should return corpse to where they are bringing it from. Baba said that again today. Then Baba said when they returned the corpse, that he said he needs to go home. That Darosha was in charge. Darosha bought coffee. Darosha knows how the air was shot. Ṣé wọ́n ṣọ̀fọ̀ ẹ̀ ní àbí wọ́n bàbẹ̀? I don't know. But Darosha knows how the Mohbad's hair was barbed.
Saved.
That Darosha, that even the afas that was there, what were they there for? What did they came to Mohbad's house to do? The lawyer, Baba said, how can the lawyer, Mohbad's lawyer be there? That he did not even expect the lawyer to be there. And the afas who invited them. And Baba also said that, back to Wunmi now. Baba said Wunmi saying she did not even know how they, as in she was not even aware that they want to bury Mohbad. That Wunmi said that. That how come Wunmi is not aware when she came along with the clothes and the jazz she want to put inside the grave. That how now come she's not aware? That how is that possible? You are not aware and you came prepared. Baba asked that question. That how is that possible? She came prepared. She came with clothes and the jazz she threw inside the grave. Baba said she was surprised because she was not at the place where they bury Mohbad. That how can they put stones on Mohbad's grave? That they should go and bring all evidence that they can't see him where they are burying Mohbad that day. That she's not part of those people that rally around the grave. That he was not there. That if anybody have any evidence, they should bring it out. That he was not there. That's now, how can they bury Mohbad and put all those stone when it's not Jesus Christ? They carry stone for the tomb. That how is that possible? How can that even happen?
Mohbad is Jesus Christ in another story.
Did they think Mohbad? Imagine, oh, did they think young, young children, these kids, they don't watch Africa Magic tire? Person die, you still carry stone after you bury person, you still carry stone on top the grave, you still carry stone on top the casket. You don't even want him to come back to life. God. Ah, no wonder. Now, in fact, now I understand the meaning of what Tolani said then. That Tolani said Mohbad will redie, redie, redie in heaven. Now I remember. Because if not that, una no go bury person, still carry stone, join.
Imagine. Imagine. That's a form of when Jesus Christ died and they and they and they rolled a stone on his grave.
Please, so comment section. You still want me to interpret any? Yes.
Please, oh,
Comment section. If there is still any of what Baba said that I've not.
did Baba say that Wumi did Baba say that Wumi is not Aloba anymore? Did he mention that?
Yeah, God, Queen of Energy, you don't understand Yoruba. Okay, continue.
No worry.
So,
Now my spirit they understand. My head not they understand my spirit.
Okay. So Baba said, today, make everybody put am for record. People wey dey record, record am. Say, from now henceforth, Baba talk in Yoruba. Baba said, ọ̀rọ̀ jáde, àṣẹ sì tẹ̀lé, which means say word come out, authority follow am. Say nobody should ever, should ever, should ever address Wunmi as Aloba again. Ever, never. Una don hear? Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé o. So if you no wan make Mohbad strike you, no dey address Wunmi as Aloba again o. Gbam. Thank you, my sister. So Queen of Energy wey no understand Yoruba. So please, another one. Comment section, which one I miss so that Baba really blow hot today, oh, and I'm very proud of him today. He really, really blow hot.
Mm.
He said, yes.
You know,
In addition, Baba also said, sorry, Baba also said, say na Cynthia, how ṣé side chick ni mo fẹ́ pè ní àbí concubine? Say na Cynthia concubine kill him pikin. Yes, Baba said that too. Baba said that. Baba say na concubine kill him pikin. Àwọn àlè ẹ̀ ló pa mí lọ́mọ. Baba said that.
And the DNA, I think Baba spoke about the DNA, right?
Baba said that too. Yes, Baba said DNA is a must. That once they do the DNA, that they will be sure, they will know The person wey kpai Mo, that the DNA is sure. And Baba also stylishly acknowledged to it when Bukky Jesse talk about Mohbad's DNA too. Because Bukky Jesse asked that Baba, wípé àwa tiẹ̀ ti jẹ́ kán mọ̀. Bukky Jesse said that we've even let them know that you've done your own DNA too for Mohbad. So people will never know. Yes, Mohbad's DNA too has been done to Baba. So make Wunmi to go do Liam's DNA. 1-1. Now, requested for Baba to go and do Mohbad's DNA. That one is done. It should be 1-1. So Bukky Jesse asked that, and Baba acknowledged it stylishly. Like because Bukky Jesse did not even ask direct. Bukky Jesse said we've even let them know, we've let them know that you've even done DNA with Mohbad, and it's confirmed that you are the biological father of Mohbad. So now it's their turn. No, York, I accept Olaide request. Okay.
You know, the more Wunmi lie, the more Baba is having the strength to talk.
Okay.
The more Wunmi, the more
Yes, and today, Adama, Baba was very angry. It's as in it's so clear today.
because of the lies on Sahara Report, I read it on Sahara Report. Wunmi lied on Sahara Report again today that they begged Baba Mohbad, Zlatan begged Baba Mohbad over how many people that begged Baba Mohbad.
Eh? Eh? Wait, wait, wait. Sorry, Adama, sorry. See, oh, we people, we are missing something. I want to answer amen and amen. My brother or my sister. Not every result can be compromised. Not everybody can be compromised, and not every result can be manipulated. Let's get that straight. Not everybody can be bought. So we still have some organization here in Nigeria that you can never bought them. They can never be manipulated because they have their integrity.
Not even DNA. DNA can never. DNA can never be. Can,
Not even DNA o. This one no be DNA wey àwọn want to do o.
DNA can never even.
Kì í ṣe táwọn fẹ́ ṣe o. I no mention name o. This is personal. This is private. If to say na I want to do this one now, we might not trust them. But this one na private o, and people will not want to spoil their reputation. DNA. Ẹ lọ ṣe kó lọ mú no lọ́dọ̀ tiyín, and they will now go and do it in another person, and it will be yes. You will explain why it's no in your own place. Do you think the DNA we are talking about is going to be conducted in one hospital? No. We want truth. So if you want truth, you should not limit your results to one place. If you want truth, if you want to, as in if you want truth in this justice, you want the true justice, eh? Don't limit your results to one place. Make sure you do it in 2 to 3 places. Three, not that, two go to that. In three places, so that at least you, if two are real, then if possible, do it again, making four. If three are the same, then you will be sure, okay, it's true. So you not, they will not now.
Yes, and then hold on. What this Sahara report Adama is talking about? What did they actually write there, Adama? Because I didn't read it.
You demand that
In Sahara Report, in Sahara
Mm,
Sahara report.
Report, Wunmi lament.
yeah.
Olaide, what happened to your network?
Mm.
Can you hear me? Wunmi lament.
Yeah, we can hear you. Yeah.
Yeah.
She said, they begged Baba Mohbad. I begged him. And Zlatan begged him. Even his wife, his ex-wife, Mohbad, Mama Mohbad begged him. Everybody begged him not to bury my husband, but he refused. He ignored the tears of his wife and went and buried my husband. Now we could not get the assassin of the what killed my husband. That she blamed Baba for everything, because if Baba would have listened to them, they would have ascertained it. If they did not bury Mohbad, they would have known the cause of death. I dey read the thing, the thing come dey pay me sef. E be like say my na my anger come transfer for Baba.
They are using, you see these people, they can use, they're using psychology on us because they are
The thing come dey pay me.
No, see, there's no Adama, Adama, Adama.
trying to say that because they didn't get the results.
There's no need. See, there's no need to be angry about that. You know, this is not the first time. These guys will be called to the court. Leave them.
She get my open her mouth say she did not know.
Zlatan. I am only wait, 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 wait. Wait, don't worry, don't worry. Zlatan, Bella Shmurda, Pompey Snare. Ẹ máa ṣòfò ni tí ẹ bá wá síta yourself to tell the world that you begged Baba Mohbad not to bury Mohbad quickly. See, at this point in time, and that's why I like Baba's Venom, which must give every one of us energy on this justice. Because the lies are out there. They can use our reporters. They can use even Punch. They can use these things they are saying, they can't say in the criminal court.
Because it's going to be investigated. Zlatan, Bella Shmurda, if you know them, tell them. Tó bá bí yàrá ìyá wọn dá, they should do an interview or even post on Instagram or Twitter or anywhere that they begged Baba Mohbad not to bury that boy quickly. Because they followed them to the police station on that night for police report. Why will you then not? That's contradictory on itself. Because Baba Mohbad was the only one that made the idea of taking him to the police station. You guys, they told you to take that body to the morgue. But your own foolishness and wisdom, I don't care. You took him back home, embalmed. Who embalmed? Are you telling me that Baba Mohbad embalmed Mohbad? So the likes of that, the likes of Bella Shmurda, because this is why I'm calling Bella Shmurda is because of his PR guy, Pompey Snare, who wrote on this guy's comment section a few months ago that it was even Baba Mohbad that even released the notes. They made those things, and we have that caption, and they will come to the criminal court and tell us how this happened. Because that's why we are talking about forensic now. Everything that happened on that day, especially on the 12th of September, is what we need to bring into the open now. Because again, when we go back to Wumi's post on Instagram, I will say it, her first post happened 11:54 p.m. Nigerian time on the 12th of September. At that time, Baba was already in police station seeking for police reports. Along the line, they were heading to Ikorodu. Wumi was still posting, not until 7 a.m. on the 13th or 8 a.m. on the 13th before she posted, they've killed the nigger, which I've sent to your daddy. Because I heard Bolibi came here and was talking about it wasn't. She posted because, I mean, these guys, they've damaged things. You get, Baba Mohbad was lied on, and it's our own job to discard it. Yesterday, VDM was saying the case has ended. The case has not ended as far as we are concerned. Our legal team will cross-examine the pathologist, definitely, at the inquest. It's going to be cross-examined. And from there, because he said it is suspicious. It is suspicious. What happened on the 12th? What will happen after 7 p.m. before Baba got there? Baba got there by 9 p.m. This is clear. There's evidence of this, that he got there while over 100 people were in that house. So why would Zlatan? Zlatan needs to go and debunk, first of all, because we are going to drag his life. Because he needs to go and debunk that what Wunmi said on Sahara Reporters first. If he does not, then he's part of the people that killed Mohbad. I'm saying it right here. Zlatan, Bella Shmurda, you guys, if you cannot debunk what Wunmi said on Sahara Reporters, you are killed Mohbad. Because Baba Mohbad was not in that house when Mohbad died. Baba Mohbad did not follow you guys to the two hospitals, Kuramed and Perez. Perez told Oyentayema Bajenye, the foolish dwarf, Darosha, to take that body to the morgue. But what they did, they embalmed Mohbad. And you guys, Wunmi is lying. Is it that Wunmi is lying on your head, or you guys have cooked something against Baba Mohbad? Nothing will happen to that man. Definitely, we are going to defend him to the very last end of this justice. And we are going to get justice for Mohbad. Wunmi will pay dearly for this, and DNA is a must. Baba Mohbad was spitting venom today, and I love what he did. Again, thank you, Bukky Jesse, for bringing him on again, because I think your platform is a big platform right now for this. Just always come to come and report our page. But today, Baba gave it to them again, that he is seeking for justice. He is the only one seeking for justice. He has been at the three inquests this year. None of Mohbad's family, none of Mama Adua's family were there. None of them. Baba Mohbad standing strong, and that is why we need to support him in everything. Prayer, financially, anything we want to do, we should do it. It is socially. We are coming to social media, we go to every platform, we preach the gospel that Baba Mohbad knows nothing about Mohbad's death. He was there at 9:30 p.m. embalmed by Darosha. He's not Adura. Darosha embalmed him. He confirmed it on his Instagram handle in December 5th, 2023. So all these things, we have it. There's no way these guys are hiding. It is clear that Mohbad was killed in the house. And those that killed it are the ones hiding and saying that he, Baba, buried him quickly. That buried him quickly is even is a non is not even an issue as far as we are concerned on this case for now. Burying him quickly, you are trying to hide something because the pathologist said the death cannot be ascertained. We don't care about if it was even buried quickly or not right now. What killed Mohbad?
Which is the question Wahab Shittu San was saying after the inquest when he was speaking to the press that what killed Mohbad, what transpired. And again, Prime Boy helped us again at the inquest and said there was an argument. Spending told us 2 weeks ago, 4 weeks ago, that there was an argument between Wunmi and late Mohbad. None of these guys that went to the inquest before now have said this, that there was a fight. Baba wouldn't know if there was a fight, so he wouldn't have said that when he was testifying at the coroner inquest. But those guys that witnessed the fight, only two people have said there was a fight between Wunmi and Mohbad. This narrative is not even out there. We need to start letting people know. We need to bring out Spendy's testimony and Prime Boy testimony to allow people to know, to make people to know that there was a fight between Wunmi and Mohbad. And that fight obviously led to Mohbad's death. And those guys that again, that Zlatan and Bella Shmurda, you need to come out and debunk, again, debunk that you beg Mama Mohbad. On te be like I saw with your own mouth. On Zlatan won't be like you and Bella Shmurda's PA come out and tell the whole world that Baba Mohbad said, "Oh yeah, I bury quickly." When he took the body, you guys followed him to take that body to the police station, and he was refused. He said it again today, Mr. Consistency. He's repeating the same thing. But this time around, he's spitting venom. He's not talking slowly as he was talking before this time. He's speaking venom. And this is the time for we to be supporting Baba Mohbad. In anything we need to do, let's support him. We are going to get justice. It's a marathon. It is not an 100-meter race or 200-meter race. It's a marathon, and the team, the legal team, anybody close to Baba Mohbad, every one of us, we need to support him in everything we need to do. We need the justice. This justice is a must. And we'll get it justice. DNA is a must. DNA is a must. You can hide for anything. That DNA, you are going to do it. Thank you so much. We pin.
Me try to do, she will not escape this one. Ah, you cannot kill someone and expect for yourself to be free now. It's not possible. Woman, you cannot kill someone and expect that you will go scot-free. Sir, who sent you? Who sent you to do it? And why did you guys do it?
Adama, Adama, Adama,
Can you hear me?
Adama, are you talking?
Yeah, I'm talking.
Go ahead. Yeah, we can hear you.
Can you hear me?
Please send the request, please. Send the request. Yeah, I can hear you. Please, others, please send request.
Yeah, you cannot kill someone and expect yourself to go scot-free.
We need to take it. Yeah. Go ahead.
Wunmi, you said you don't know anything. That I don't even know when they want to bury my husband. Just like Baba Mohbad say, but you went there ready. You went there ready with your white cloth, and you went there ready with your white cloth and your black pot in the black plastic, everything ready. And you said you don't know they were burying your husband. Then you people claim that he died on Tuesday. He died on Tuesday, and you were able to prepare all that your juju on the same Tuesday. All that your juju you placed in the coffee, you were able to prepare it on the same Tuesday. Sure? My husband, I don't even know how she normally put it, my youthful husband or whatever. What is all this? It's like the more she's lying, the more this Baba is getting angry, because it is so painful and frustrating. They killed your son, and yet they are still trying to pin it on you. Women's lies can pain someone. Women's lies are so painful to the extent you just say, what planet is this girl from? What planet is she from? The lies are too much. The manipulation is too much. You said you were disappointed and the autopsy result is because of Baba. He caused everything. Wunmi, when they asked you what's wrong with your husband, you were with your husband 72 hours before he died. They asked you what's wrong with him. You say absolutely nothing. You posted on your Instagram, they have killed the nigger. Come and take your trophy. Who are the day you never call? Only you. You said the death that was supposed to kill Liam killed Mohbad. Which death?
Who was supposed to kill Liam that Mohbad replaced Liam with? What death? You never explain. You said industry gods. Who are the industry gods? You never explain. You said they're refusing you to talk. But yet you went to the coroner inquest. You said absolutely nothing. They asked you what killed your husband. You said, let's wait for autopsy. Because you're waiting for the autopsy to be manipulated, right? Because you were waiting for the autopsy to be manipulated. This autopsy result or this toxicology result they just read is a fake. It's a fake. For me, the toxicology is a fake. They should tell what specimen they gave out for this test. If they can read the toxicology,
Adama, you know these toxicology results and the autopsy results they read in the court, saying that they don't know what killed Mohbad. Listen, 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 listen. We are in the age and time that technology can detect everything. Even when we were not at this age and time, they were still detecting everything. Somebody can die 100 years. When they bring out the bone, they know how the person died. They know the time the person died. So what are they saying? What they are saying, are they not ashamed of themselves?
The result is fake, sis.
A whole a whole toxicology people will come and say they cannot ascertain what killed Mohbad. It's a disgrace.
That's what I'm telling you. This thing is they wanted to test us. They wanted to see if we can accept this one first.
It's a disgrace.
They want to see if we can accept this one first.
It's a big slap. It's a big slap to the country. I'm being honest.
They have their own results, sis.
It's a big slap.
They have their own original results they created, which is the fake one, the manipulated one.
We watch crime, we watch crime show every time. If they listen, somebody will die. 5 years they go and dig that person. Even there was a show I was watching that they buried the person. A dog sniffed that person out, and they found like it's a dead body. They dug that person out. The person has been dead for like 5 years. They were able to know what killed that person, and they are about to investigate who did it. So what are they saying? You know, when they read the results that day out, I was saying, "Ah, I don't understand this country. What is going on? What is happening?
Good afternoon, everyone.
It's very bad."
Good afternoon, everybody. Good afternoon.
Good afternoon.
Good afternoon.
Good afternoon. Sis, the result was a test.
Good afternoon, everybody.
Yes, sis, how are you?
They should go and use it to test their
The result was a test. They wanted to test us to know if we can take the fake result, the manipulated result they have manipulated. If later would they come out to read it to say Mohbad died natural death, if we can take it. That's why they first bring this one first to say they cannot ascertain the death.
One, one,
So if we now keep quiet and accept this one, later they cannot bring their manipulated result and say, okay, he now we have detected the death, he died a natural death out of this or out of that.
one.
They think we are fools. Even if the dead body took like 1 year under the grave, autopsy can still be detected. They can still get results.
That
They think we are fools, we are dumb.
that result, that one is a disgrace to the professor that read that result, that he applies it to. It's a disgrace to him, according to the degree or the level he is. This world, the way the world is now, nobody die without nothing. Even if it's a ordinary heart attack that they, probably nothing kill the person, the doctor, they will still tell you that this is what happened to this person.
Exactly.
And that
If it's heart attack, they will talk. If it's drugs, they will talk. If it's water that killed you,
they will still tell you if it's natural something, maybe it's heart attack, but they just say yeah, it's just normal.
if it's water you drank that killed you, they should be able to tell us that, oh, Mohbad drank water and Mohbad died.
The heart stop. How will a professor, I don't know the level they said the man, I don't want to know all those big, big names. That is the big, big name they will call themselves because meanwhile they don't know what they are reading. This jet age we are living, you will just come outside and come and read such a result, and you think people are so dumb that they don't know how. Even if people are not in the medical field, doesn't mean that everybody are just illiterate. They doesn't know how it works. At least they should know that Nigeria, we have overgrown that level that they are putting us. We have overgrown it.
If listen, even if you die in your sleep, they will be able to tell you that you died in your sleep.
For the aspect of me, this is what I'm saying. That is why I said, even if your heart, because definitely when you die in the sleep, they'll just say your heart stopped.
They will still be able to tell you.
You cannot just come and say 7 days that you guys brought out this corpse, the body has just decomposed, that you cannot find one single thing for the past 8 months that killed this boy.
At the same time, they are even defending the nurse because they're saying that the nurse only give them paracetamol when the police have already read some injection that were being given. And among that injection,
You know what it is? You know what I'm thinking personally myself is that they don't want to blame anyone, because if they blame anyone, that person will talk.
yes, now the other one will sweep it to the other side.
The other one will still talk. So they want to cover everybody by saying they don't know what killed him.
And the sister Linus, every day she continue to come out and lie. It's really showing that she's a baby because she don't know how to lie. She should just keep her mouth shut. Whosoever is supporting her, the people support, they should just let her shut up.
You know, you know how they disgrace.
She shouldn't say anything anymore because she's even fooling herself more because she can't lie.
You know how they disgrace.
She don't know how to lie. Today you will talk one thing.
Let
Tomorrow, is she okay? I don't think that she go and test her head. I don't think she's okay at this
If
this
moment.
people are really ready for this case, that if you put it on anybody, that person will is going to spill.
Queen of Energy.
So the government are trying to protect everyone.
This is how God is disgracing them.
Meanwhile, you are not doing justice to the country. You are not.
They should continue.
Queen of Energy, this is how God is disgracing them.
It will get to their turn.
This is how God is disgracing them. You know, they deliberately do it for Spending to speak before Prime Boy. They thought that maybe after Spending speaks, Prime Boy will just concur now on it, because even if Spending have told Prime Boy something, and if he skip everything, he did not say anything like that, Prime Boy will not come and say it out again because he will be afraid and all.
Yes, now.
That's why they allow Spending to speak, but they never know that they just shot themselves on the leg again for allowing Spending to speak before Prime Boy. Because maybe if Prime Boy would have speak, Spending would have later denied everything that I did not told him this, I did not say this. But God just can't catch them. They make Spending to speak first. And Prime Boy, Prime Boy come faja for them.
Yes, because they saw the energy. They saw the energy on Prime Boy. So they saw the energy.
Anyhow they do it, anyhow they do it, the thing is coming back to them.
Yeah.
Anyhow they want to
If not that the lawyer,
How can a
it's coming back to them.
28-year-old child dies, or a man, because Mohbad is a man? You people cannot tell us what killed him. Nothing happened.
yes, even if it's a natural death, or let's assume probably it's a natural one.
Even if it's a natural death, you can't say, "Oh, this boy died naturally." If it's pepper soup that he drank and he choked, you can't say it.
Yes. You just say no cause, you can't trace the cause. Then what's the essence of doing it?
No, they don't know the cause.
If you don't know the result, you are coming to read to the general pub, to the general world, not the public, to the world in large. Like it's a slap on Nigeria face. Like people hearing that somebody died, there is no cause of death. There is anybody that died, there is always cause of death. Whether natural, spiritual, there is always.
They don't want to blame it on, listen, they don't want to blame it on the nurse. They don't want to blame it on Wumi because Wumi has people who are behind her. Because who the hell is Wumi? She not get any power.
What kind of blame will make you to come and bring out your degree?
She not get any power. Some people are behind her 100%.
Hello.
So if they try and talk,
Because they know if they blame the nurse,
You will just say
somebody is
Hello.
the nurse will want to
going to spill.
it with all the degree you said you study for
defend it herself.
Hello.
years. You just come and use, you make a little thing to mess up yourself and let people be looking at you. That what kind of human pathologist is this one? What did you come to tell the world?
Sleep viewer has actually said, she has actually said it all.
They know if they blame the nurse, the nurse will talk.
Can you hear me? Adama, can you hear me? Can anyone hear me?
We can hear you.
Yes, sis, yes, we can hear you.
Carry on.
Okay, Slay.
Everybody's annoyed. Let HMN HLM talk.
I am really You can't even read again.
Whatever.
It's MLH. Queen of Energy, you can't read again.
Sorry, my sister. My brain they shock now. I don't even understand names.
I know, I know. Honestly, you can see that I've been really quiet. Like, this thing is really sickening. I've been so weak since the day of the inquest because I can't just like phantom this whole thing that's happening because we have all the evidence, we have all the facts right in front of us, but they're not taking action. It is so evident. In fact, the conspiracy is now so glaring. I can tell you categorically, like, some sort of people that we used to argue that, oh, this girl doesn't know anything about it. Oh, she knows about it. Like, after the results came out on the inquest, trust me, people were like, no, we do not buy that. We do not buy that. Because they were like, okay, yeah, when you said, okay, the body has decayed, and then there was no conclusion,
Queen of Energy, can you hear me?
there was no conclusion in terms of the autopsy. That is sickening. Like, who does that? What if this body has been there for like a year and then they exhumed it to do the autopsy? Just 9 days. 9 days, you're saying the body has decayed.
That's to tell you the professor will fail now.
Isn't that a blatant, blatant lie?
He's already failed a fair exam. 9 days you can't give accurate a response.
Isn't that? I'm telling you, you know what? You know what would have even saved them? They don't even know how to lie because they themselves, they are confused.
They don't know how to cover these lies anymore. Like, if they had come back to say, oh, he died of heart attack, we can still relate that to high blood pressure, right?
At least, it will be manageable. It will be
And everybody will be like, okay, maybe that was what happened. But they don't even know how to cover up their lies because there's been lies over lies and over lies. So now, would this now prevent the lady from doing DNA? Because I don't understand. Now, all of these things that this girl has already said. She said, oh, Mohbad died in place of Liam, right? I don't understand if a pregnant I don't understand if an unborn child used to have enemy that's chasing an unborn child because a 5-month old baby, I don't understand how a 5-month old baby will have an enemy.
imagine. Is she okay? I don't think that guy is okay. Eh? Is Mohbad Jesus Christ that will die for his son?
Exactly. Like let's even look at it this way, right?
Is Mohbad Jesus Christ?
Let's even look at it this way, right? So if she's saying like, okay, he died in place of the little boy, right? So would a little boy of 5 months old that can't speak, that can't even express himself, have an enemy to the point that they want to take his life? For what reason?
Yeah.
Who are the people behind this girl? Because I don't understand this thing.
Don't understand.
This thing is is so is so sickening.
Just come out and tell the do some kind of certain things that people will just hear and they will just be laughing.
It is so, you know,
And where did these people come from?
it's so like sickening, like with the whole evidence right there, like people trying to cover up things. Darosha actually admitted that he embalmed this boy. At some point, he denied it. He said it was he said it was yeah.
The account was hacked.
He said it was what's that guy's name?
The account was hacked.
Adura, right? Who is this? Does that not say something that they're trying to conceal some facts? They're trying to hide some information. Why are the NPF not taking action? Why why does this case why does this case have to linger?
Adura is already releasing music with a fake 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 niggas ni wọn. It's coming from there too. Not be the one put her for music line.
Why are they playing? Why are they playing on people's emotions?
Fake niggas ni wọn.
Why are they playing on people's intelligence? Do they think everybody is dumb? Like, do they think people can reason? Do they think people don't know their right from their wrong? From yeah, their left from their rights. I don't understand it. This thing is really really sickening and disappointing. We've been on this thing for like 8 months, going to 1 year, and there is no conclusion.
It's a shame. A big slap.
There is no closure. As a matter of fact, we are not near any, we're not even near where we're going to. Like, okay, let's talk about this.
We are back, we are back to square one.
Back to square one. Like, yes, that's what I'm trying to say.
Emily, we are back to square one.
We're literally back to where we started from.
The toxicology results that they read has brought us back to the drawing board.
Back to square one. Yes.
Yep.
Okay, now this girl is blaming Baba. Like the man that wasn't even present when this guy died. Okay. Why? How are you blaming? I don't understand. You were in the house. Did this guy die at the show? Did he die somewhere at the pub? Did he die at the club? I don't understand it. You're blaming somebody that wasn't even there. Somebody that you didn't even inform. Somebody that you didn't even tell what was going on. You've literally carried out all that you needed to do before this.
If Mohbad could have went to the father house and passed away there, Wunmi, hell God, what Wunmi for do Baba, eh?
I mean, this is a blatant lie.
Jesus.
You know how this thing makes people feel.
And the lies are still carrying on because she made a lie today on Sahara TV.
Do you know how this makes me feel like?
Baba, at least that one, people could have said, ah, he was in his
She go and say, I don't
Queen of Energy,
father's house.
understand how that girl thinks.
Hey,
I don't understand.
Queen of Energy, Queen of Energy.
Jesus.
You know how this thing makes me feel, right? It feels like they stole, maybe somebody stole your phone, and then you then walked into the situation, and then they're now lying on you. You weren't there when the phone got lost. Like there were a set of people in the house, right? And then some one of them lost their phone. Like amongst them, they stole that phone, and you innocently came into the scene, and they're saying you were the one that took it. Do you know how that thing is mental? Do you know how that makes you feel? That is exactly what is happening right now.
MHL, MLH, they should tell us, for me, they should tell us what's really in that DNA, gone, gone, that DNA.
Yes?
They don't want to say it.
They should tell us.
No, they don't
For even the
That is what they are covering up.
even have to.
judge, the judge in the coroner inquest to kick against DNA.
They've said their bit, right?
They should tell us gone, gone, what's wrong with that DNA.
They don't, you know what? They don't have to tell us now. This is what we've been saying that, concurrently we should have done our DNA, like private autopsy and all that. We should have done that concurrently. Like, okay, let's not just leave the issue of, what's it called, the autopsy now. What about the DNA? They've gotten a court injunction. Up till now, this girl did not honor it. In a country that has a president, in a country that has a police force, do you understand what I'm trying to say?
All of them are the same. That's not what we are saying.
And they're not actioning it. They're not actioning it. No one is saying anything about that.
We have them, but they work for some set of people.
Is that how that thing? How can a lawyer say to you categorically, haven't gotten?
We have those people, but they work for some set of people who they choose to work for.
Excuse me, I want to add something to what Baba said today.
And we
Oh my God.
MHL, please, I want to add to what Baba said today.
Also, they asked Baba about Wunmi's lawyer.